Ojúpọ̀nà kéèyàn ó ká wo mọ́ àwọn iṣẹ́ olóore tá a bá ń ṣe. Almuhafadhatu ala shay'in ay almudawamatu alayhi. Téèyàn bá ń ṣe nínú iṣẹ́ olóore, kéèyàn má fi sílẹ̀, kéèyàn dún ní ma, kéèyàn máa ṣe. Ijlis Ahmad. Qala Allahu ta'ala, a'udhu billahi minash shaitani rajim. Alam ya'ni lilladhina amanu an takhsha'a qulubuhum li dhikrillah wa ma nazala min al-haqq wala yakunu kalladhina utul kitaba min qabl fatala alayhim al-amadu faqasat qulubuhum. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run alamiyani, ṣé kò ti wá tó àsìkò lilladhina amanu, fún àwọn olùbẹ̀rù Ọlọ́run, fún àwọn onígbàgbọ́, an takhsha'a qulubuhum li dhikrillah. Àsìkò ti tó wà yìí kí ẹ̀mí wọn kó rọ̀ fún tọ́lọ́run. Wa ma nazala minal haqq, bẹ́ẹ̀ sì ni àsìkò ti tó wà yìí kí ẹ̀mí wọn rọ̀ sí ìntọ́lọ̀ ń sọ̀kalẹ̀ tí ṣe al-Qur'an tó kún fún òdodo. Wala yakunu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, kódà kí wọ́n dà gẹ́gẹ́ bí kalladhina utul kitaba min qabl, kí ẹ má lọ dà gẹ́gẹ́ bí àwọn tá a fún ní tírà ṣáájú yín. Fatala alayhimul amadu, ìtumọ̀ tọ́lá alayhimul amadu ay tọ́lá alayhim azaman, al'amadu una azaman awil waqt. In tí wọ́n ń ṣe wọ́n fi sílẹ̀, fatala alayhimul amadu, fúngbà pípẹ́, in tí wọ́n ń ṣe dáadáa tí wọ́n ń ṣe wọn bá ṣe máa wọ́n bá filẹ̀ fúngbà pípẹ́. Látara bẹ́ẹ̀ fàbísábàbí dalik qasat qulubuhum, ọkàn wọn bá ṣe kí ni o, ọkàn wọn bá le. Mahallu shahid, ẹ̀rí nínú àyà yìí òun náà ni wípé dáadáa kan téèyàn bá bá sábà téèyàn bá ń ṣe nídìí ẹ̀sìn, kò dáa kéèyàn ó filẹ̀. Tó o bá ti filẹ̀, tó bá pẹ́, ọkàn rí ò ní rọ̀ sí nǹkan yẹn mọ́. Masalan, ẹni tó máa ń tìláwà Qur'an dáadáa, tó bá yá tó bá fi tìláwà yẹn lẹ̀ fúngbà pípẹ́, ẹ̀mí rẹ̀ ò ní rọ̀ sí títìláwà yẹn mọ́. In tí máa ṣe tí ń rọ̀ lọ́rùn tẹ́lẹ̀, tó bá yá kò ní rọ̀ lọ́rùn mọ́. Ẹni tó máa ń ṣe àwọn adhkar láàárọ̀ àti láṣálẹ́, iṣẹ́ olóore ni. Tó bá pẹ́ tó bá fi àwọn adhkar yìí lẹ̀, fatala alayhi al-amad, fúngbà pípẹ́, faqasat qulubuhum, tó bá yá ọkàn rẹ̀ ó le sí nǹkan yẹn. Kọ́dà ẹni tí máa ń kí wákàtí 5 déédéé, tó bá yá tó fi irun yẹn lẹ̀, ẹ̀mí rẹ̀ ó le, irun yẹn ò ní rọrùn fún mọ́ láti kí. Ẹni tó ń wá ìmọ̀ ẹ̀sìn, tó yẹ pé yóò rí pé lójúmọ́ òun gbọ́dọ̀ kọ́ nǹkan kan nínú ìmọ̀, tó bá já ìdànkọ́tọ̀ àní talab, tó bá já kúrò tí ò ṣe mọ́, tó bá pẹ́ àti lè tún rí ṣe, ó lè fẹ́ padà sọ̀rọ̀ fún un. So mọ́dámà tó fi jẹ́ pé báàbù tí à ń gbé yẹ̀wò yìí, òun náà ni báàbù almuhafadhati ala al-a'mal, ojúpọ̀nà pé kéèyàn ó wo mọ́, ká dún ní mọ́ àwọn sí olóore tá a bá ń ṣe, ká má fi ilẹ̀, ká dún ní mọ́, ká má fi ilẹ̀. Tó gbé tá a bá ti lè fi sílẹ̀, àsìkò tí nǹkan yẹn náà ó fi fi wálẹ̀ yóò pọ̀. Bọ́ bá fi ilẹ̀ lóṣù kan, iṣẹ́ dáadáa yẹn ọdún kan ní ó fi fi ọlẹ̀. So ìdí nìyí tọ́lọ́run ọba Tó fi sọ pé àwọn tí a fún tírà ṣáájú yín, ń tó ṣẹlẹ̀ sí wọn òun náà ni wípé tírà tọlọ́hun tí ń bẹ lọ́wọ́ wọn, wọ́n máa ń ké tẹ́lẹ̀, nígbà tó yá wọn ò bá ké mọ́. Fatala alayhimul amad, fúngbà pípẹ́, ìgbà bá pẹ́ lérí wọn, nígbàtígbà ti pẹ́ tí wọ́n ti kà á, faqasat qulubuhum, ọkàn wọn bá le bí òkúta. Bábá tiẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹ kò lápá lẹ́mìí wọn mọ́. Kọ́lọ́wọ́n bá kọ́ bá kẹ́ àwọn olùmẹ̀sìn. Al-Imam Nawawi rahimahullah, ẹ rí i pé yóò máa ṣèyàn lè mọ̀ pé kí ni bá ṣe pọ̀ áyà yìí àti al-muhafazatu ala al-amal. Ẹ rí i pé àti mú ìbáṣepọ̀ ń jáde. Áyà tí wọ́n máa kà tó ní máa ń tọ́ka sí, àwọn àfọwọ́sì máa sọ ó túmọ̀ sí nǹkan báyìí, ó túmọ̀ sí nǹkan báyìí. Wa qala ta'ala, ọlọ́wọ́n bá tí ọlá rẹ̀ ga, ó tún sọ fún ọ́nà al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim, wa qaffayna bi'Isa ibn Maryam wa ataynahu al-Injil wa ja'alna fi qulubi alladhina ittaba'uhu ra'fatan wa rahmatan wa rahbaniyatan ibtada'uha ma katabnaha alayhim illa ibtigha'a ridwanillah fama ra'awha haqqa ri'ayatiha. Aya kejì tí a fáwa al-Imam Nawawi tí wọ́n tún mú wá ní abẹ́ báàbù yìí, òun náà ni aya tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ni wa qaffayna bi Isa ibn Maryam. Kọfà ìpàkọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Qaffayna, ẹni tó bá ń bọ̀ lẹ́yìn èèyàn yìí máa rí pàkọ́ èèyàn. Ẹni tó bá wá síwájú èèyàn, tó bá wá wájú èèyàn, wọ́n sọ pé kọfà. Wa qaffayna, a fi tẹ̀lé pé wa qaffayna bí Isa ibn Maryam, àwa Ọlọ́run la fi Isa ọmọ Maryama la fi tẹ̀lé ànábì Musa. Ó láwọn ànábì wájú, a fi Isa ọmọ Maryam a fi tẹ̀lé àwọn ànábì tó ṣáájú ẹ̀. Wa àtẹ̀yìnáwó Injil, àwọn Ọlọ́run nígbà tá a fún níwèé Injila la fún Isa. Wa ja'alna fi qulubi alladhina taba'uhu ra'fatan wa rahma. Bákan náà, àwọn tí wọ́n tẹ̀lé Isa ọmọ Maryam, tí wọ́n jẹ́ àwọn hawarijun, tí wọ́n gba Isa gbọ́, tí wọ́n sì tẹ̀lé ntọ́lọ́run fi rán Isa, Ọlọ́run ní àwa la fi sínú ọkàn wọn ráfà, ẹ̀mí wọn lẹ̀ fún tọ́lọ́run. Tán bá ti gbọ́ pọ́lọ́run ní kí wọ́n ṣe nǹkan, wọ́n ń ṣe lọ náà ni. Ìyẹn náà ń pè ní ráfà. Ráfà òun náà ni kí nǹkan ó kó lẹ̀, kó má le. Wa rahma, a sì fi ìkẹ́ sẹ́mi wọn, a fi ìkẹ́ sí ẹ̀mí wọn. Wa rahabaniyatan, rahabaniyatan yìí, ṣé Ọlọ́run ọba ló fi sínú ẹ̀mí wọn? Là ló fi jẹ́ pé àtìfù yẹn tó bá lọ tú nítú fi qulubi alladhina taba'u ra'fatan wa rahmatan wa rahabaniyatan, má tú rahabaniya yẹn sí ma'tuf, torí pé túmọ̀ dàrú. Nasbi orí rahabaniya yẹn kì í ṣe pé kò bá ja'alna, kò bá tán. Ibtada'uha, ay ibtada'u ar-rahbaniya. Ọlọ́run ní wa rahbaniyatan ibtada'uha, kọ́ wá rí bó ṣe túyùn nù, kọ́ wá rí àṣà mọ́níyàwó ibtada'uha tí wọ́n dálẹ̀ látọwọ́ ara wọn. Ma katabna ha alayhim, àwọn Ọlọ́run ọba ọba dẹ́dà àpá wọn láṣẹ rẹ̀ o, bẹ́ẹ̀ sì láṣẹ lófin fún wọn. Illa ibtigha'a ridwanillah, ẹni tí wọ́n ń torí ẹ̀ ṣe òun náà ni pé wọ́n fi ń wá ìyọ́nú Ọlọ́run ọba nínú ẹ̀mí tiwọn. Ṣùgbọ́n fama ra'awha haqqa ri'ayatiha, bí wọ́n ṣe láwọn ń ṣeun ìwọ rẹ̀ wọn ò rí múṣẹ o, wọ́n kàn ń tàwọn èèyàn jẹ ni.
Lẹ́ẹ̀fì máa gbọ́ nínú ìtàn àbí nínú ìròyìn tẹ́ gbọ́ pé fadá kan ó kí ajá mọ́lẹ̀, ó ń bá ajá láṣepọ̀. Àbó kí ọkùnrin mọ́lẹ̀, ó ń bá ọkùnrin láṣepọ̀. Tá bá wá bí léèrè, yóò ní obìnrin lòun ò ní súnmọ́, òun ò lóun ò ní súnmọ́ ọkùnrin, bẹ́ẹ̀ sì ni òun ò lóun ò ní súnmọ́ ajá. Ọlọ́run ní fama ra'awha haqqa ri'ayatiha. Wọn ò rí àdéhùn yẹn, wọn ò rí múṣẹ àdéhùn tí wọ́n gbé tán láwọn fi ń wojú rẹ̀ Ọlọ́run. Sọ̀yẹn túmọ̀ sí wípé kí ni mahalu shahid nínú àyàtà kàí pẹ̀lú al-muhafazatu ala al-a'mal? Sàrẹ́ tó lè sọ fún wa àyàtà kàí, kí ni ìbáṣepọ̀ rẹ̀? Naam, naam, wa alaikum salaam wa barakatuh. Alhamdulillah, agbani fọlọ́. Mo sì wà, mo ń ṣe tàlím lọ́wọ́ ní mosque sí. Mo là ń ṣe tàlím lọ́wọ́ mosque the next 20 minutes. Fama ra'aw haqqa ri'ayatiha, wọn ò sì mú àdéhùn yẹn ṣẹ, wọn ò sọ ìwọ tí wọ́n làbọ̀ra wọn lọ́rùn yìí bó ti tọ́ àti bó ṣe yẹ. Mahalu shahid. Naam.
تركوا اتباع.
Fama ra'awha haqqa ri'ayatiha. Èyí tí wọ́n láwọn fẹ́ máa ṣe, wọn ò ṣe bó ṣe yẹ kó ṣe, kò sí muhafaza lérí ẹ̀. Mahalu shahid, kò sí iltizam fún wọn lérí ẹ̀. So idan mahalu shahid, fama ra'awha haqqa ri'ayatiha. Kí ni mahalu shahid níbi ayé alákọ̀ọ́kọ́? Fatala alayhi al-amad faqasat qulubuhum. Na'am. Wa qala ta'ala, Ọlọ́run tí ọlá rẹ̀ ga, Ọlọ́run tó sọ fún aláìmínú al-Qur'an, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run wala takunu kallati naqadat gazlaha min ba'di quwwatin ankatha. Ọlọ́run bá ní wala takunu, ẹ má dà gẹ́gẹ́ bí kallati, ìyá arúgbó kan, naqadat gazlaha, òwú gazilo, òwú tó máa ẹ máa kí wọ́n máa ń ṣe báyìí, tó máa fi ràn òwú báyìí, àwọn gazilo nìyẹn. Ṣe é má tó máa ń ran òwú, ẹ́ kì í ṣe wọ́n fi ń wo òfì, tó bá ń ran òwú so orí òwú gangan níbi igi tán bá ja òwú, sọmọ pé bó ṣe di papọ̀ kò lè di èyí tán fi ń sasọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ rán ni tí ó fi gùn. Wọ́n ti ní nǹkan kan kíní bí kọ̀kọ́ gún tán fi máa ṣe kíní yóò aṣọ yẹn náà ni, tán bá ti tó fi máa ran kíní yẹn tí ó fi máa gùn, ìgbà tó bá gùn tán ló tó máa fi ṣe aṣọ. So gazilo ni fahimtun. So ẹni tí ó wá fi ọwọ́ rẹ̀ tó fi ran gbogbo òwú kalẹ̀ tán, tó tún wá fọwọ́ ara rẹ̀ já kutukutukutukutu. Kéèyàn tó rí òwú ràn, wàhálà tó pọ̀ wà mẹ́. Ọ wá tún ràn tán, ó tún wá fọwọ́ rẹ̀ já kutukutu. Ọlọ́ni ẹ̀ má dàbí tẹnìyẹn. Wala takunu kallati naqadat gazlaha min ba'di quwwa, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú tó ti ṣe, ẹ má dà gẹ́gẹ́ bí ẹni tó tún fọwọ́ ara rẹ̀ tú okùn tó ti òwú tó ti ran, min ba'di quwwati, lẹ́yìn ìgbà tó ti lu ọ̀pọ̀lọpọ̀ agbára àǹkáfá tó wá já sí kutukutu kutukutu. Ẹ má dàbí ẹni ẹ o. Áyà yìí, àwọn àáfàá wọ́n ní ṣé ẹnìkan ló ṣe nǹkan yẹn tọ́lọ́run wá mú wá pé ká má dàbí ẹni yẹn ni, àbí Ọlọ́run kàn fi bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe máa ń bá a sọ̀rọ̀ ń pa aláǹtakùn náà hánà lè bóyá ti lábẹ́tọ̀ láǹkà. So àwọn àfáà ní kì í ṣe pé nìkan ni Ọlọ́run rí kó tó sọ yẹn.
Ṣùgbọ́n Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn bá wa sọ̀rọ̀ ká lè mọ̀ wípé obìnrin ní àwọn obìnrin náà máa ń ṣiṣẹ́ ríran òwú yẹn lójú olùkálàtì. Ẹ̀yin náà sì máa wò náà, iṣẹ́ àwọn obìnrin ni àwọn obìnrin náà máa ń ṣe. Wàá so wala takunu, tẹ́ bá lọ wọnú tafsir, oríṣiríṣi àwọn kíṣọ̀ ni wọ́n mú wa pé arábìnrin ìyá arúgbó kan bẹ tí máa ń ṣe gbogbo yẹn. Èyí tó lálàáfíà ni wípé Ọlọ́run fi ìṣẹ̀lẹ̀ yẹn bá a sọ̀rọ̀ tẹ́ pé kí làákàwá yẹn náà lè ronú sí wípé kéèyàn ti ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà lórí nǹkan, kó sọ pé wọ́n ara rẹ̀ náà ló tún wá fi bà nǹkan yẹn jẹ́. Wala takunu, ẹ má dà gẹ́gẹ́ bí kí ni tó fi jẹ́ pé kálẹ̀ tí ó yẹ pé kẹlẹ́dì, torí pé obìnrin ní sábà máa ń ṣe ríran òwú yẹn. Kí ni mahalu shahid tó wà ń bẹ? Dáadáa tó ti ń ṣe tẹ́lẹ̀, ọba pàtì ọba ṣe mọ́. Àpèjúwe rẹ̀ dà gẹ́gẹ́ bí kálẹ̀ tí naqadat ghazlaha min ba'di quwwati ankatha. Ọmọ yẹn náà fìlà dáadáa, ọba yà lọ́ba yẹn mọ́. Ọlọ́run ti ní kí súnà òye ọ, ṣòkòtò rẹ kì í ṣe ìsìbálálú. Ọba yá ọba lọ lé ọlídé, bàbá rẹ̀ kí ló dé? Ó ti fánu gbọ̀n. Mùsíbà ni o. Ó dé, gbogbo ṣòkòtò bá ń gbálẹ̀. Wọ́n bá bí léèrè pé kí ló dé, ó ní aṣọ ọdún ni. Aṣọ tó ń rán gbọ́ ọdún ni. Àgbà tí nǹkan wá sí ọ. Wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankatha. So bó ṣe rí yẹn lọ́dọ̀ àwọn àfọ onímọ̀ bàlágà, ìyẹn náà ń pè ní al-isti'aratu at-tamthiliyya. Tó gé bó ṣe rí ìtumọ̀ tó lè tó lè tú ibi tó lè fàdé ó pọ̀. Wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankatha. Ìwọ ló ṣe wàhálà, ọ̀dánà oúnjẹ. Ńgbà ọ̀dánà oúnjẹ, ó gbóúnjẹ kalẹ̀, ó ti bú bẹ̀, ó ti bú everything. Ẹ́n ńgbà wàá ra bu oúnjẹ yẹn, ó wá rí wípé ẹnìkan wá ń sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wípé ah, oúnjẹ tó ń jẹ yìí o, tó ìbá sọ máa lè tó yẹ pé òì sọ máa lè kò sì dánù. Ọba ni sẹ́mi ọmọ ọkọ ni mí. Ọba gbé, ọba fún ọgbẹ́ dànù. Ìjọba pé wo wàhálà tó ṣe torí pé òì sọ máa lè, ọwọ́ àdánù sọ wàá kàdà. Sẹlẹ̀mí ń bẹ yóò ṣiṣẹ́ dópin báyìí, kó kù díẹ̀ kó parí nǹkan yẹn, yóò fara àdàgbẹ̀ dànù. Ìbínú òdì yóò fi bínú, yóò fi bàgbọ́ ẹ̀jẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ àyà yìí dọ́gba. Wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankatha. Sọ yẹn túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan dáadáa téèyàn bá ń ṣe, kéèyàn ò dún ní mọ́. Khairul a'mal khawatimuha. Naam. Wa qala ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run tó sọ fún a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní wa'bud rabbak hatta ya'tiyakal yaqin, wa'bud rabbak hatta ya'tiyakal yaqin. Ọlọ́run ọba ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, sin Ọlọ́run ọba rẹ̀ títí tí àmọ̀dájú yóò fi dé wá bá ọ. Wọ́n bi Ànábì léèrè pé kí ni al-yaqin? Ayé al-maut. Sin lọ́run ọba rẹ̀ títí tí kú ó fi ṣe kí ni o, tí kú ó fi dé. Sòyẹn túmọ̀ sí wípé Yorùbá bọ̀ wọ́n ní àkíkú, àkékú ni kéwú, àkíkún nìran. Àkékú ni kéwú, àkíkú nìran. So hatta ya'tiyakal yaqin. So kí ni mahalu shahid tó ń bẹ̀ ń bí? Hatta ìyẹn túmọ̀ sí pé dáadáa tó ń ṣe yẹn, má sọ pé inshallah tí ń bá wá ṣe súnà tó bá di next year màá sáré jẹ gbádùn díẹ̀. So tó bá tún di year tó tún tẹ̀lé màá tún ṣe súnà. Hatta ya'tiyakal yaqin. Tó bá ti wà lórí dáadáa, ó tún máa lékún lórí dáadáa ní má filẹ̀, má filẹ̀.
Àmọ́ ẹni tó dànù gbọ̀n sígbà ẹ̀ bá tún padà rí, ó ti fáànù gbọ́n. Ẹlòmíì, gbogbo àwọn nǹkan tẹ́ rí tí ń ṣe nídìí súnà, nígbà ẹ̀ bá tún rí, tó bá tún pẹ́, tó bá tún rí, yóò ti change, yóò ti yí padà. So tí báàbù yìí fẹ́ ṣàlàyé fún wa ni pé báàbù muhafazat ala al-amal, kí adúnímọ̀ àwọn sí olóore tí tá a bá ń ṣe, pàápàá jùlọ àwọn ṣe dáadáa. Náà kí ló wà ń bẹ̀? Naam. Wa amal ahadith, àwọn ahadith tó wá ní báàbù yìí, fàmínì ahadith Aisha, nínú rẹ̀ ní ahadith yàwó Aisha radiyallahu anha, pé wa kana ahabbu dini ilayhi ma dawama sahibuhu alayhi. Pé anabi sallallahu alaihi wasallam, ìntànàbí máa nífẹ̀ẹ́ sí jù nínú téèyàn fi máa sin lọ́hùn, òun náà ni èyí tí ẹni tí bá ń ṣe tó bá dún ní mọ́. In téèyàn bá dún ní mọ́, in tó mú nínú àwọn iṣẹ́ olóore tó máa ń ṣe gbogbo ìgbà tó ìfi tó filẹ̀, ànábì máa nífẹ̀ẹ́ sírù nǹkan bẹ́ẹ̀ púpọ̀. Wa qad sabaqa fil báàbí qablahu. Hadithi ọ̀rọ̀ ti wáyé lérí ẹ̀ ní báàbù tó ṣáájú báàbù yìí. Naam. Wa وعن أمير المؤمنين عمر بن الخطاب، وعن عمر بن الخطاب رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نام عن حزبه من الليل أو شيء منه فقرأه ما بين صلاة الفجر وصلاة الظهر كتب له كأنما قرأه من الليل. رواه مسلم. Nínú ẹgbà wa àfáwà Umar ọmọ Khattab, kọ́lọ̀wọ̀n bá kí ó bá yọ́nú sí àfáwà Umar, amin. Wọ́n ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní man nama an hizbihi min al-layl, ẹnikẹ́ni in tó èèyàn dún ní mọ́, òun ni hizbu èèyàn téèyàn máa ń ṣe gbogbo gbà, òun náà ń pè ní hizbu. In tó èyí fi ilẹ̀, hizbu ó ní ìtumọ̀ tó pọ̀. Ó lè túmọ̀ sí jama'a, ulaika hizbullah, ala inna hizballahi humul muflihun. Hizbu náà tún lè túmọ̀, hizbu ó lè túmọ̀ sí nǹkan téèyàn dún ní mọ́, téèyàn máa ń ṣe gbogbo wa. Hizbu lè túmọ̀ síbẹ̀. Ara rẹ̀ náà ti fa hizbiya, náà ti fàyọ in tó ṣe pé owó mọ́ tí òjò orí náà rí tẹlòmí pé àwa la dájú, o fẹ́ rí náà rí tẹlòmí, látara bẹ̀ náà ti fa hizbiya yọ. Anabi sallallahu alaihi wasallam, anabi ní man nama an hizbihi min al-layl, nǹkan kan tó ti bá sábà tó máa ń ṣe lóru, náfìlà tó máa ń yàn ní, àwọn àdìkárù tó máa ń ṣe ní, ẹni tó bá wá sùn gbàgbé lóru, aw shay'in minhu, àbí apá kan nínú àwọn nǹkan tó máa ń ṣe lóru, apá kan lórí ṣe, oorun ó gbé ọ, kò jẹ́ orí gbogbo ẹ̀ ṣe bó ṣe máa ń ṣe. Mathalan, ẹnìkan bẹ tó bá ti jí lóòótọ́, bá ti yan náfìlà, ó kéré jù yóò ka hizbu méjì nínú Qur'an. Ṣùgbọ́n ó bá sùn gbàgbé, ìgbà tí ó jí wọ́n ti ń pèrún àsùnbà. Ọ̀kan nìyẹn. Aw shay'in minhu, àbí hizbu méjì ní máa ń kà, oorun ó sùn, ìgbà tí ó tají kò lè kájú hizbu kan péré lọ. Wadih. Faqara'ahu ma bayna salati al-fajr wa salati zuhur.
Ó wá rí wípé òun ò fẹ́ kí n tóun ṣe yìí kó bọ́mọ̀ lọ́wọ́. Ó padà wá ṣe láàárín ẹ̀yìn ìgbà tó kásùn bá tán ṣáájú kírun àìlà tó tó, ó san kíní yẹn padà. Bí anáfílà kan ní o, ó san padà lásìkò duha. Ló jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam, tánàbí bá mísì ìrun òru, ànábì ó dá padà lásìkò duha. Ànábì ó dá padà lásìkò duha. Bẹ́ẹ̀ náà ni àwọn ìbádà tí èèyàn máa ń ṣe lóru. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹni tó bá sùn gbàgbé nípa àwọn nǹkan kan tó dún nímọ́ tí kìí fi ṣeré, tó wá dá nǹkan yẹn padà lásìkò ma bayna salatul fajr wa salati zuhr, kutiba lahu, wọn kọ́ ládàá nǹkan tí ń ṣe yẹn tó ṣe, wọn kọ́ ládàá rẹ̀ lẹ̀ fún, ka annama qara'ahu minal layl, bí ìgbà tó ṣe pé òru náà ni ló ṣe. Torí pé a lè fi ládàá téèyàn ṣe ní thuluthul akhir, ìdá mẹ́ta ìkẹyìn lóru, kéèyàn fi wé ìtẹ̀yàn ṣe lọ́sàn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run sọ ní al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim, wa minal layl fatahajjad nafilatan lak asa an yab'athaka rabbuka maqama mahmuda. Èyí tí mo fẹ́ lò ní wa Qur'an al-fajr, inna Qur'an al-fajr kana mashhuda. Wa Qur'an al-fajr, inna Qur'an al-fajr kana mashhuda. Qur'an huna bimana tilawa. Naam, bimana tilawa. Qur'an al-fajr ay qiyam al-layl, tahajjud. Ó ní Qur'an al-fajr kana mashhuda, pé irun yẹn kana mashhuda, àwọn màláíkà tí wọ́n ń jẹ́rìí sí àwọn tọ́rọ̀ mọ́ ìrun òru yẹn lọ́wọ́ kẹyìn ìdá mẹ́ta kẹyìn òru yẹn, ń tọ́rọ̀ mọ́ nínú àwọn oore àtàlùbáríkà pọ̀ táà lè fi wé àsìkò mi. Kánú qalilan mina al-layli ma yahja'un wa bil ashar hum yastaghfirun. Al-ashar waqtu sahur, àsìkò wo lásìkò sahur? Òun náà ní thuluthul akhir. Wọ́n máa tọrọ àforíjì lọ́dọ̀ lọ. So àsìkò yẹn, àsìkò tí ó yẹ kíyàn jẹ́ máa bọ́ máyà lọ́wọ́ ni fún gbogbo ẹni tó bá ń tọrọ orí ilé ayé àti òbí al-qiyama lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, àsìkò tí ó yẹ kíyàn jẹ́ máa bọ́ máyà lọ́wọ́ òun náà ni àsìkò yẹn. Ẹnikẹ́ni tó bá wá máa ń jí lásìkò òun tí ò wá láǹfààní láti lè jí, bóyá ó sùn gbàgbé, tó wá padà wá ṣe tó fẹ́ ṣe yẹn láàárín ìrun alfajari sí ìrun zuhur, kutiba lahu ka'annama qara'ahu min al-layl. Tó ń ti pé kìí ṣe pé àsìkò ìdákẹta òru yẹn ló ṣe, Ọlọ́run nìkan ó kọ ládàá yẹn lẹ̀ fún bí ìgbà tó ṣe pé òru yẹn náà ló ṣe ni. Rawahu Muslim. Kí ni tó fà ní wípé al-muhafazatu ala hadha al-amal, kò fẹ́ kó bọ́mọ̀ lọ́wọ́. Wa ní Abdullah àbí bunu Amr bunu As radiyallahu anhuma qala qala Rasulullah sallallahu alayhi wa sallam ya Abdullah la takun mithla fulan kana yaqumu al-layla fataraka qiyam al-layl. Muttafaqun alayhi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbà wa Abdullahi ọmọ Amru ọmọ As, kọlọ́wọ́n bá kó bá yọ́nú sí bàbá àtọmọ. Abdullahi sàábé ni, bàbá rẹ̀ ní Amru bunu As sàábé náà ni òun náà. Àtàsùkò àfọwà Umar ló ti jẹ́ wálí gọ́fúnà ní Misra. Àwọn Khawarij wọ́n sì gbégbèsè láti pa, Ọlọ́run ló yọ. Ó ní aradtu amra wa arada Allahu kharija. Qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run, ya Abdullah, mo pèrè Abdullah, la takun mithla fulan, mọ́dà gẹ́gẹ́ bí lágbájá.
Kí ló dé tí mo fi ní ọmọ jọ? Kana yaqumu layla, ó máa ń jí yan náfìlà lóru, ó máa ń yan tahajjud tẹ́lẹ̀. Fataraka qiyama layl, ó bá pátì kò bá yẹn mọ́. Má jọ o. Muttafaqun alayhi. Nínú hadithi yìí, mahalu shahidi ń bẹ, òun náà ni wípé Adamu mudawamatihi ala qiyamil layl. Anabi ń pè Abdullahi ibn Amr ibn As. Anabi ní má jọ lágbájá. Anabi ọ̀dà akọ ẹni yẹn. Ara hikma nìyẹn. Anabi ọ̀dà pé má jọ lágbájá, anabi ọ̀dà akọ ẹ̀. Má jọ lámarin. Nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ nù. Lámarin tó bá wà níjòkó yóò ti ṣe kí ni o, yóò ti máa rẹ̀. Kò ní dàbẹ́ ní pé èmi lànàbì fi ń ṣe wáàsí. Ẹlòmí lè dá mọ́sálásí rú torí yẹn. Ànábì ò dákọ̀ ẹ̀. Ànábì mọ́mọ́ jọ lámarin, nítorí wípé ó jẹ́ni tí máa ń dìde yẹn náfìlà lóru tẹ́lẹ̀, ó bá pátì kò bá ṣe má. Má jọ níbi kéèyàn ó ṣe nǹkan dáadáa kó tún wá pa dáadáa tì. Tó bá yẹ pé dáadáa ló ṣe ni ànábì ọba ní máa kọ́ṣẹ́. A jẹ́ wípé àìdá ní kéèyàn máa ṣiṣẹ́ olóore kan kéèyàn tún wá pàṣẹ olóore yẹn tì. Èṣù ló ti ṣàṣeyọrí lórí èèyàn nù. Ọlọ́mọdé sọ ṣàṣeyọrí lórí wa. Wa an Aisha radiyallahu anha qalat, látọ̀dọ̀ ìyàwó Aisha kọlọ́mọba kọba ayọ́nu sí wọn. Kan Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n ní ànábì wa tí káàkiri bá ń bẹ fún, idha fatati as-salatu min al-layl min waja'in aw ghayrihi salla min an-nahar 12 rak'a, rawahu Muslim. Bẹ̀tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kìyàmù layl tahajjud tó bá bọ́ má nàbì lọ́wọ́ lóru tí ò láǹfààní àti yàn, min waja'in, bóyá wájá bìmánà alam, bóyá ẹ̀tẹ́ ìró kan, ó lè jẹ́ pọ́rẹ̀ ànábì àbára ríro tánàbí ò láǹfààní àti àwọ́gẹ̀rì àbí nǹkan míì tó sàkọ̀dí ànábì tí ò jẹ́ kánábì ò láǹfààní àti yànnáfìlà lóru, tílẹ̀ bá má sọ́lá minan nahar 12 raka, ànábì ó fi kí kíní o, raka 12 ànábì ó fi kí tó bá dàárọ̀. Rawahu Muslim. Àfọwọ́ Muslim ni wọ́n ṣe kíni o, ni wọ́n gba hadith yìí wá. Àwọn ẹ̀kọ́ tó ń bẹnu hadith yìí àwọn Aisha gbà wáyé, ó jẹ́ kó yé wa wípé ara kìí ṣe kíni o, kìí ṣe òkúta. Ànábì sallallahu alaihi wasallam, ara ríro náà lè ṣẹlẹ̀. Nítorí àfilẹ̀ máa nábì kára ríro mú tí ò ráyè jí lóru, ó lè ṣẹlẹ̀ sí mi náà, ó lè ṣẹlẹ̀ sí wọ́n náà. Wọ́n wá lọ kí ẹnìkan jọ kan, ó sùn lé ẹ̀. Àwọn ẹni ibi ẹni tán pè ní àfáà tán pè ní ustaz náà, bọ́nà kù báyìí ló sùn tilẹ̀ mímọ́. Èyí tó wá rí njọ́ kan yẹn ló fi conclude. Ọmọ bọ́yá ó rẹ̀ ní òjò rí nǹkan yẹn. Bí ọba tiẹ̀ ṣe gan, kí ni wàhálà tiẹ̀ mẹ́? Ọ̀kan náà àwọn sálàfù wa kọ́lọ̀wọ̀n bá kọ́ bá ayọ́nu sí, wọ́n lọ dí ẹnìkan lálejò. Ọ̀kan náà àwọn àhímà mẹ́rẹ̀ẹ̀rin ni mi ọ̀nà tí orúkọ wọn. Wọ́n wá lọ dí ẹni ẹ lálejò. Yàrá tẹ́ni yẹ wá fi àfáà sí, òun ti jí lóru, ó ti bẹ̀rẹ̀ náfìlà, yóò tún lọ yọjú níbi owó kíní, àfọ́ ìyá náfìlà kankan jẹ. Ṣé bí àfáà ńlá náà náà pẹ̀lú yìí, àwọn táwọn èyí ṣe kíní kan yẹn náfìlà. Ó sáré jókòó, ó tún lọ yọjú wo, kò rí kọ́ yẹn náfìlà. Ó tún lọ yọjú wo, kò rí kọ́ yẹn náfìlà títí lẹ̀ fi mọ́. Wọ́n á ní akúnlá àbí tàájú ṣé kò tún sí mọ́ ní ààrí kẹ́ẹ̀ṣe àwa ni tí tó lóore jùlọ ni òun ṣe. Ó ní kí ni nǹkan náà? Ó lóun kàtí àná, òun ná zọ́ra ní tó ń ṣe nìyẹn, ní ò jẹ́ kóun ó láǹfààní àti ṣe nǹkan yẹn. So tí ò bá bí léèrè sí, yóò conclude wípé òun jàrá bẹ́ẹ̀ náà ni. So látara àdé eléyìí, ìyẹn túmọ̀ sí pé Ànábì sallallahu alaihi wasallam nígbà míì Ànábì lè má láǹfààní àti ìyàn fún ìdíkan àbídí mi, ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò ní jó lọ.
Tó bá di àsìkò dùhà, ànábì ó fi yan rákà 12. Kí ni ìdí tí ànábì tí ò fi lè fi yan 11? Naam. Ní tí ànábì yan yẹn kìí ṣe wítìrì. Abẹ́ẹ̀kọ́. Torí pé wítìrì òru là ń yan wítìrì. La witrani fi laylatin. So ànábì kí ní ṣàfù, kò kí ní kíni o, kò kí ní wítìrì. Inú hadith yìí làwọn àfáà mi ti fàyọ wípé àṣé tí wítìrì bá bọ́ mọ́yàn lọ́wọ́, bọ́ bá fẹ́ san padà, méjì ló fi san, kò ní fi san yọkan. Nínú àwọn ẹ̀rí táwọn àfáà mi dúró lórí wọ́n bẹ́. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ kó yé wa ń bí wípé àwọn iṣẹ́ olóore ó dáa púpọ̀ ká máa dún ní ma. Tó bá fẹ́ máa ṣe àwọn iṣẹ́ olóore tó máa dún ní ma, èyí tí agbára rẹ̀ ó máa gbé òun náà ní kéèyàn máa mú kó má bàa súyàn, kó má bàa súyàn. Ẹnìkan wọ́n lẹ́ni kó máa ṣe àwọn àtikár, kó máa ka kùrùsíyù 71, kùrùsíyù 71 kó máa ka, kó sì máa ṣe astagfirullah astagfirullah 15,000. Ẹni yẹn wá ní pé bí punishment wà ní, ó ti wá dá, ó ti kó ládùá, ó ti di punishment pé gbogbo ara ní ó máa rùn báyìí tó ń bá. Ọlọ́run wá gbọ́ lecture kan tá a ṣe lórí rédíò tí mo sọ wípé kò le tó kéèyàn wá ṣàdúrà sàrà fẹ́ ṣe astagfirullah astagfirullah 50 million. Ah, yóò sọ ọgàn. So àwọn iṣẹ́ olóore èyí tó bá ti rí pé ó lè máa ṣe ní gbogbo ìgbà tó lè dún ní mọ́ ni kó máa ṣe. Ọ̀sàdédé làbọ̀rà ẹ lọ́rùn pé inshallah ó máa ka lójúmọ́ ìlàjì Quran ní ló máa kà lójoojúmọ́. Ó ní lọ bí iṣẹ́? Nígbà tó bá yá, ó ní lè rí kíní yẹn ṣe mọ́. Ṣùgbọ́n kéèyàn mú nǹkan téèyàn ó lè máa ṣe, khairul amal ma dima alayhi, èyí tó lóore jù nínú iṣẹ́ òun lèyí téèyàn bá ń ṣe tó dún ní mọ́. Èyí téèyàn dún ní mọ́ yẹn gan làṣẹ Ọlọ́run máa ń gùn, àṣẹ Ọlọ́run ó gùn, nítorí pé kò sí tó fẹ́ fi dojúkọ lọ́dọ̀ Ọlọ́run tó ní fi dojúkọ, torí pé o ti dún ní mọ́ nǹkan yẹn for years tó filẹ̀ tó máa ń ṣe. Eléyìí nìkan tó lóore jù. Èyí tá fẹ́ ká gbọ́ nínú báàbù yìí ni báàbù muhafazati ala al-a'mal. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Hal min su'al? Ṣé kéèyàn máa katíà lóru só lóore ju kìyàmù layl lọ? Tó bá yẹ pé tíra àtẹ̀yàn ń kà wọn, èèyàn fẹ́ fi gbàgbọ́ yí ẹ̀sìn tí èsè novel, tí èsì ṣe tíra adab, tí èsè bàlágà, tó ti yé ẹ pé ìtẹ̀yàn ń kà láti fún yàn lágbọ́yé ẹ̀sìn ni, tó ti yé bàlágà nǹkan kan náà lè kà á báyẹ̀ sá mú ń bọ̀. So ó lóore fún yàn gbà yẹn ju kéèyàn máa ṣe kìyàmù lẹ́lẹ̀ lọ, pàápàá jùlọ tán bá fẹ́ forí lura wọn. Eléyìí tá à ń sọ yìí kì í ṣe pé tá à ń sọ ní pé kéèyàn ò fi kìyàmù lẹ́yìn lẹ̀ o, kéèyàn máa ṣe kìyàmù lẹ́yìn, kéèyàn máa kàtírà rẹ̀ náà, tó ti yé, torí kéèyàn máa bẹ̀ lọ́hùn, fattaqullaha wa yu'allimukumullah. Ṣùgbọ́n tó bá yẹ pé àsìkò tó kù tó ní, tó bá ní kó fi ṣe kìyàmù lẹ́yìn, ò ní lè kàtíà. Tó bá ní kó fi kàtíà, ò ní lè ṣe kìyàmù lẹ́yìn. Tí à ní kó lọ kà, torí pé àǹfààní tíra kò mọ lórí ìwọ nìkan. Tí àtọ̀ nǹka àǹfààní tí à kò mọ lórí ìwọ nìkan. Ṣùgbọ́n kìyàmù lẹ́yìn náfìlà tó ń yàn yẹn, àǹfààní yẹn ìwọ nìkan ló láǹfààní tó ti yé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àsìkò tó ní àsìkò yẹn gbáàyè dáadáa, o lè ṣe kìyàmù lẹ́yìn, o sì tún lè ka tírà, ìyẹn ló dáa jù, gẹ́gẹ́ bí ìṣesí àfọwà Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah. Ṣùgbọ́n tó bá pásìkò tó kù téèyàn ní kò ju àsìkò téèyàn lè fi ka tírà nìkan lọ, kó o fi ka tírà, torí pé tírà tó ka àwọn masáìlù téèyàn kà ń bẹ̀ wọn, bó ṣe ń jẹ́ àǹfààní fún ọ, ó tún jẹ́ àǹfààní fún àwọn èèyàn míì náà. Hada wallahu alam. Naam.
Kéèyàn gba àyámùlì bí ìdèyàn lọ́tọ̀. Àwọn ọjọ́ mẹ́ta ọjọ́ funfun kéèyàn gbà lọ́tọ̀. Kéèyàn gba sítú shawal kéèyàn gbà lọ́tọ̀. Torí pé kò kọlura wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò kọlura wọn. Tẹ́nìkan bá wá rí wípé tọ̀ òun fẹ́ fi sítú shawal, òun fẹ́ dàníyàn rẹ̀ lásìkò àyámùlì bíìdì, èèyàn lè fọ́wà náà fọ́lọ́hun. Àní èyí tó da náà lọ́lọ́run ó bá ọ káǹtì. Sítú shawal lọ́lọ́run gbà, ọ̀sọ́pọ̀ ń gba àyámùlì bíìdì. Bẹ́ẹ̀ náà ni sítú shawal tó bọ́ sí Monday àti Thursday. Tó bá ti dàníyàn pé Monday and Thursday ló ń gbà, ò tí gba sítú shawal. Wọ́n tó bá ti dàníyàn pé sítú shawal ló ń gbà, sítú shawal ló ń gbà, kìí ṣe Monday àti Khamis. So innamal a'mal binniyat. Tó now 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 as-salatu khairu minan nawm, sóun lákọ̀ọ́kọ́ pè ní àbóhùn lápè lẹ́lẹ́kejì? As-salatu khairu minan nawm, ọ̀rọ̀ méjì ló wáyé lọ́dọ̀ àwọn àfá. Ó ń bẹnu àwọn àfá tí wọ́n sọ wípé as-salatu khairu minan nawm òun lápè lẹ́lẹ́kejì, ìrun àkọ́kọ́, ìrun tí ò ní as-salatu khairu minan nawm òun láàkọ́ pè lákọ̀ọ́kọ́. Ó sì bẹnu àwọn àfá tí wọ́n ní as-salatu khairu minan nawm òun láàkọ́ pè, tí a wà pé ìrun tí ò ní yẹn nú lẹ́lẹ́kejì. Ọ̀rọ̀ àwọn àfá ó pín sọ́nà méjì ń bẹ. Ṣùgbọ́n tọ́rọ̀ bá pín sọ́nà méjì, á wo èwo ni ẹ̀rí gbè lẹ́sẹ̀ jù. Èyí tẹ́rí bá gbè lẹ́sẹ̀ jù, òun lẹ́yìn ó ṣe kíni o. Tó bá rọrùn láti lè ṣe jámù láàrin méjèèjì, á ṣe jámù. Ṣùgbọ́n tá bá lè ṣe jámù, á wò pé èwo ni ó tẹ̀sùn jù nínú ọ̀rọ̀ àwọn àfà. Wallahu a'lam, Ọlọ́run ló nímọ̀ jùlọ. Ṣùgbọ́n èyí tó tẹ̀sùn wọn tó hàn sáwà jù, òun náà ni wípé ìrun téèyàn ó kọ́kọ́ pè, òun náà ni as-salatu khairu minan nawm. Èèyàn wà pé ìrun èyí tí ò ní as-salatu khairu minan nawm lẹ́ẹ̀kejì. Kí nìdí tá a fi sọ eléyìí? Òun náà ni wípé àfáwà Bilal òun ní máa ń pè as-salatu khairu minan nawm, òun ní máa ń sọ bẹ́ẹ̀, òun ní sì kọ́kọ́ máa ń pè ẹni tí wọ́n ń pè ní Abdullahi ibn Ummi Maktum, òun ló máa ń pèrún ẹlẹ́ẹ̀kejì. Afọ́jú ni òun, èé mọ̀ tílẹ̀ bá mọ́, la yu'adhdhin hatta yusbiha, tílẹ̀ bá mọ́ ni wọ́n lè bọ́yá anábì kọlọ̀ pẹ̀rún kájì. Òun èé sì pé as-salatu khairun minan nawm. So tó bá lọ jẹ́ pé àfọwọ́ alì ní kọ́ máa ń pèrún, tá a sì nínú ẹ̀rí pò ní máa ń pè as-salatu khairun minan nawm, àti pé as-salatu khairun minan nawm muqaddam, òun ló ṣáájú. In tí àwọn àfáà pàápàá jùlọ lórílẹ̀ Saudi Arabia tí wọ́n dúó lé lórí ni wípé àwọn náà gbà pé as-salatu khairu minan nawm, wọ́n gbà pé náà ni wọ́n kọ́ máa ń pè. Sótìyé, wọ́n gbà pé náà ni wọ́n kọ́ máa ń pè. Ṣùgbọ́n wọ́n gbà pé ìrun ẹlẹ́ẹ̀kejì yẹn, wọ́n lóun ní ìkọ́mà, pé ìkọ́mà ni ìrun ẹlẹ́ẹ̀kejì. So idan ìrun àkọ́kọ́ tí wọ́n kọ́ pè, wọ́n ní ìrun àkọ́kọ́ wọ́n fi jíyàn ni. As-salatu khairu minan nawm òun ni ìrun ẹlẹ́ẹ̀kejì. Ìrun èyí tó wá tẹ̀lé tó jẹ́ kẹta, wọ́n ní ìkọ́mà ni. So ìdí yẹn tó fi jẹ́ pé àwọn kọ́kọ́ pè ní kò ní as-salatu khairu minan nawm inú ní ó pè. Ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe yẹn, wallahu a'lam, bíi ta'wil ni, wallahu a'lam. So tọ́rọ̀ bá ti rí báwọn, èyí tó tẹ̀sùn àjù lọ́dọ̀ wa yẹn náà ni ká gbìyànjú kí á múlò. So hādhā wallahu a'lam. Eléyìí ò wá dájà alẹ̀. Bọ́bá àwọn mọ́sálásí kan tó yẹ pé àsàlátù kan náà kọ́ pè, bọ́bá rẹ pé àsàlátù náà kọ́ pè, kò mú jà lọ́wọ́. Kírun àsùbá àsá ti jẹ́ rákà méjì. Ìyẹn ni kókó. Torí pé al-adhan, iṣẹ́ tí ìrun pípé wà fún náà ni al-i'lam, ká fi lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé àsìkò òrùn ti tó ìta. Kọ́ wá di pé wá yọ̀ kúkù síra yín mọ́sálásí lórí àbẹ́nìkan ń pèrún lọ́wọ́, ẹ lọ jẹun kúkù lẹ́yìn pé ó ṣe lè pè láà láà láà, jáhálù nìyẹn, ìmọ̀kan nìyẹn. Bọ́ bá sọ fún wọn, tí wọ́n bá gbà láńbìlẹ̀, tí wọ́n bá sì gbà tẹ́ pé mọ́kìfù tí wọ́n náà nìyẹn, kó sí wàhálà nǹkan lórí yẹn, kò ní tààfíìrù kankan lórí ìrun tẹ́ fẹ́ kí. Hádà wallahu a'lam. Inshallah a ó dà dúró ń bè.
Àádàdúró ń bè kálẹ̀ kí ọ̀run salatul al-isha. Tó abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. So kí mas'ala kan bẹ ẹ́ ta ni ẹ́? Mas'ala aljamu'u tí dẹ̀lílù méjì tó bá dàbẹ̀ ní pé idha ta'arada dalilan, tí dẹ̀lílù méjì tó dàbẹ̀ ní pé ó fẹ́ takora wọn. Ẹ́ láyé ká anábì ní man massa dhakara falyatawadda, anábì ní ẹni tọkùnrin tó bá fọwọ́ kan nǹkan ọmọkùnrin rẹ̀ kó lọ tó àlùwàlá ṣe. Wọ́n bi anábì léèrè ńjọ́ kan wípé ẹni tó bá fọwọ́ kan nǹkan ọmọkùnrin rẹ̀, anábì ní innama huwa bid'atun mink, anábì ní ṣe bí ara rẹ̀ náà ni. Ẹ̀rì pọ́dọ̀ méjèèjì ń ọfẹ́ kọ̀yìn síra wọn abẹ́ẹ̀kọ́. So ọ̀rọ̀ yẹn bá ṣe ń sọ ní kéwù yẹn kò clear sẹ́lòmí. Mo á fẹ́ má pèjúwe kan wá fún wa nínú èdè Yorùbá tá a máa ń sọ ganan. Tọ́rọ̀ bá ti dàbẹ́ ní kó dàbẹ́ ní pé ọkọ̀ ìsira wọn báwọn, ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ gbé òun náà ni pé in amkana lè jamu'u faljamu'u awla. Tó bá rọrùn fún wa láti lè ṣe jámù láàrin ọ̀rọ̀ méjèèjì, ká kó ọ̀rọ̀ méjèèjì, ká lo méjèèjì, òun ló dáa jùlọ, òun ló ṣe kíni o, òun ló lóore jùlọ. Ká lo ọ̀rọ̀ méjèèjì, òun ló ṣe kíni, òun ló lóore jùlọ. Ìyẹn ni àwọn àfáà lò náà fi sọ pé hadith tó sọ pé tánàbí ní man massa dhakarahu falyatawadda, ẹni tó bá dìrọ̀ mọ́ nǹkan ọmọkùnrin rẹ̀ kó lọ tó àlùwàlá ṣe. Wọ́n sì tún béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam nípa fífọwọ́ kan nǹkan ọmọkùnrin. Ànábì ní ṣe bí ara rẹ̀ náà ní, ara rẹ̀ náà ní. Tá a bá lo ọ̀kan nínú delil, àlò kejì nìyẹn. Ṣùgbọ́n tá a bá lè rí méjèèjì lò papọ̀, àwọn àfáà ní fal jam'u awla, jámù ló dá. Làwọn àfáà fi sọ wípé man massa dhakarahu bi qasdi ladha, ẹni tó bá fọwọ́ kan nǹkan ọmọkùnrin rẹ̀ pẹ̀lú àníyàn adùn, ẹ́ batala al-wudu, intaqada al-wudu, àlùwàlá bàjẹ́. Wọ́n ní ṣùgbọ́n èyí tànàbí sọ lẹ́lẹ́kejì tó ní ṣe bí ara rẹ̀ náà ni, ìyẹn man massa dhakarahu bi ghairi qasdi ladha, tí kìí ṣe pẹ̀lú àníyàn adùn. Ẹ̀rí pé pẹ̀lú tí wọ́n sọ, wọ́n ṣe jámù, alu ẹ̀rí méjèèjì náà àfikánlẹ̀ fún kan fàámtún. Ìyẹn ni tààwílù táwọn àfáà ṣe. Ṣùgbọ́n tá a bá lè rí tààwílù yẹn ṣe, tọ́rọ̀ méjèèjì yẹn ò ṣe papọ̀, a lọ síbi an-naskhu. Èwo lànàbì kọ́kọ́ sọ kó tó sọ kejì? A jẹ́ pé èyí tó kọ́kọ́ sọ yẹn yóò di mansukh, èyí tó padà sọ ẹlẹ́ẹ̀kejì yẹn òun ni ó jẹ́ nasikh. Tá a bá wá mọ èwo lọ́kọ́kọ́ sọ ṣáájú kan, a lọ síbi tarjih. Tarjih, ìtumọ̀ tarjih, i'malu wahid wa tark wa ihmalu thani. A lò kan, a nílò kan. Èyún àwọn àfẹ́ ìfẹ́ ká tètè lọ jump sórí èyún, torí pé dẹ̀lílù méjèèjì náà lálàáfíà. In tó sì dájú náà ní ká lo dẹ̀lílù. So bá a ṣe wá máa ń ṣàlàyé rẹ̀ nínú kéwú nígbà míì kì í fẹ́ yéèyàn, ṣùgbọ́n ẹjá máa máwọn àpèjúwe tó jọra wọn nínú èdè wa téèyàn ó fi kíyèsí. Lẹ́yìn mẹ́ta ìmọ̀ wà ń bì kan, ẹnìkan sọ̀rọ̀, ó ní à kọ́lọ́hún ó ṣàánú wa, ọlọ́mọ lọ́lọ́kọ̀. Bó ṣe sọ̀rọ̀ yẹn, mo ronú sọ̀rọ̀ yẹn, brain mi sọ pé mo ti gbọ́ rí pé wọ́n ní ọlọ́bẹ̀ lọ́lọ́kọ̀. Brain mi sọ lójú ẹsẹ̀ pé ah, mo ti gbọ́ rí tán ní ọlọ́bẹ̀ lọ́lọ́kọ̀, ọlọ́mọ lọ́lọ́kọ̀. Sẹ́yìn dẹ̀lílù méjèèjì, ọ̀rọ̀ méjèèjì ń ẹ́ sẹ́yìn kọ́ kọ̀yìn síra wọn? Ẹnìkan ní ọlọ́mọ lọ́lọ́kọ̀, ẹnìkan ní ọlọ́lọ́bẹ̀ lọ́kọ̀. So ta àpèjúwe ta nínú Yorùbá tá a máa ń sọ, so tí Yorùbá yọ fi yẹn dé mọ́lẹ̀, ọlọ́bẹ̀ lọ́lọ́kọ̀, ọlọ́mọ lọ́lọ́kọ̀. Ṣé Yorùbá tó sọ ọ̀rọ̀ yẹn, ṣé wọ́n fìlì pé tààrù ọ̀rọ̀ àwọn takora wọn? Ẹ́ kò takora wọn. Ojú tí ẹni tó sọ pé ọlọ́mọ lọ́lọ́kọ̀, ojú tó fi wò ọ̀tọ̀, ojú tí ẹni tó sọ pé ọlọ́bẹ̀ lọ́lọ́kọ̀ tó fi wò ọ̀tọ̀. So yúmkínú lè jámù, a lè ṣe jámù láàrin ọ̀rọ̀ méjèèjì, a ní sọ pé takora wọn, àbọ̀ takora wọn. Ṣùgbọ́n ẹni tí ó bá gbọ́ Yorùbá ní ọ̀sọ̀ pé takora wọn.
Ẹni tó sọ pé ọlọ́mọ ló lọ́kọ, ojú wo ló fi wò? Ẹ́ kìí ṣe fọ́kọ jù tó bímọ fọ́kọ, torí pé ó ṣòro kí wọ́n tó fojú rénà rẹ̀ nínú léhun. Bá bá fojú rénà rẹ̀, wọn ò lè fojú rénà ọmọ ẹ̀. So tó bá lọ jẹ́ pé kò lọ lọ́mọ ni nínú ìgbàgbọ́ Yorùbá ni o, tó bá lọ jẹ́ pé kò lọ lọ́mọ ni, ọpa sánbẹ̀rún. So náà fi wá fàyà wípé ọlọ́mọ ni ó lọ́kọ. Ṣùgbọ́n ọlọ́bẹ̀ lọ́lọ́kọ, ojú èwo náà fi wèyún níbi oúnjẹ nìyẹn. So idan yumkinu li jam'u bayna hadhaini al-qawlayn, ó rọrùn ká ṣe jámù, yóò bó rí pé ọ̀rọ̀ yẹn takora. Ojú tí wọ́n fi wò níbí ó yàtọ̀ sí ojú tí wọ́n fi wò, nǹkan kan náà ni náà lọ̀rọ̀ yẹn sọ. So bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tá mọ̀ rò pé eléyìí fẹ́ takora wọn, kò sí tààrù, kò takora wọn. Ìwọ ló mọ bó ṣe ṣe ló fi jẹ́ pé àwọn àfa ìmọ̀ wa ń fa ìyapẹ ẹnu ńgbà míì. Àfa míì lè ṣe jámù bayna al-dalilayn, ẹlòmíì ò lè ṣe jámù, òun lọ síbi nasxu àbọ̀ lọ síbi tarjih. Àfa mi ò wá lo tarjih, àfa mi ò ní ra ọ̀rọ̀ tó sọ wọlé, jámù ni ọ̀rọ̀ tóun. Ẹ̀rí pé ẹni tó bá lo tarjih, ẹni tó bá lo jámù, ọ̀rọ̀ wọn ò lè papọ̀. Nínú àwọn kan tí máa ń fa khilaf, ìyapẹ ẹnu láàárín àwọn àfáàní, nínú àwọn kan tí máa ń fa ìyapẹ ẹnu láàárín àwọn olùmẹ̀sìn ó nìyẹn, ẹ̀yìn ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, àdíkọ̀ fi tahdid. Táwọn afá bá ń sọ ọ̀rọ̀, tán bá gbọ́rọ̀ kalẹ̀, bọ́n ṣe gbọ́rọ̀ ń kalẹ̀, ìtumọ̀ tó pọ̀ ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀. Lápèjúwe, táwọn afá bá sọ pé wàyẹ́jìbù alal Muslim, ó sì di ọ̀ranyàn lórí mùsùlùmí, in tí wọ́n ń sọ ó yàtọ̀ sí wàyẹ́júz alal Muslim. Wádé wàyàmbágì, gbogbo àwọn kẹ́lìmọ̀ ló nítumọ̀. In tán bá sọ pé fàyẹ̀júz, ó sì jọ́nà yàn, kí wọ́n sọ pé jọ́nà yàn. Tán bá ní yẹ̀júz, òun náà ni jawazul amrayn, jawazul fi'l wa tark. Béèyàn bá ṣe ọ̀dà, béèyàn ò sì ṣe, èèyàn lẹ́sẹ̀ náà máa ń lo yẹ̀júz fún. Imam Malik rahimahullah rahmatan wasi'a, ìgbà tó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó já àlùwàlá, wal khariju mina sabilayn, wal kharij mina sabilayn, àti nǹkan tí ma ń jáde ní ààyè ẹ̀gbin tí ma ń jáde láàyè méjèèjì, alal mu'tad, níbi tá a ti mọ̀ sí, tó bá jáde ó jálùwàlá. Ìgbẹ́, àmọ́ tí ìgbẹ́ tí ma ń jáde, tí ìgbẹ́ bá ti lè jáde níbi tí ma ń jáde yẹn pẹ̀lú ọ̀rọ̀ alal mu'tad, níbi tí ma ń jáde òun, àlùwàlá ṣe kí ni o, àlùwàlá já. Lápèjúwe, ẹnìkan wọ́n bá gbá ń sẹ̀ǹkùn, ìgbẹ́ bá jáde lẹ́nu ẹ̀, lápèjúwe, sálùwàlá rẹ̀ já? Naam, torí pé kìí ṣe bẹ̀rún ní, naam, kìí ṣe bẹ̀rún láyé gbẹ́. In tí Imam Malik tó fi di ọ̀rọ̀ mọ́lẹ̀ ni al-mu'tad, sabil mu'tad. So kọ́bá ẹ̀yìn nìkan lọ wá mọ̀, tó bá ti dúró lórí usulu malikiya wọn, tẹ́nìkan ń béèrè question pé ẹni tí ọba yẹ pé ìtọ̀ wá jáde mú ẹ̀, àlùwàlá rẹ̀ ò bàjẹ́, àlùwàlá rẹ̀ ò ṣe kí ni o, àlùwàlá rẹ̀ ò bàjẹ́. Àbí ẹnìkan tó ṣe wípé ó lọ sọ́spítù, wọ́n wá ní kó mú ìgbẹ́ rẹ̀ wá, ó wá fi sínú bí ike kan, ó wá fi àpò, àlùwàlá sì wà lára rẹ̀, sí àlùwàlá rẹ̀ bàjẹ́? Naam, naam, àlùwàlá rẹ̀ bàjẹ́, torí pé kìíní yóò jáde lára rẹ̀. So ti yà báyìí, kò tí í ṣe pára rẹ̀ ní nǹkan yẹn ti jáde, so ó ti dúró lọ́tọ̀. So látara àdéhélé, gbogbo àwọn díkọ̀ yẹn fi tahdid, èèyàn gbọ́dọ̀ kíyèsí. Ló fi jẹ́ pé tó bá ka ọ̀rọ̀ kékeré kan, in tí wọ́n fẹ́ kó gbọ́yé ń bi ọ̀rọ̀ ó pọ̀. Pé tí nǹkan báyìí bá ti, ló fi jẹ́ pé àwọn àfáà, in tí wọ́n fi di ọ̀rọ̀ mọ́lẹ̀, Nǹkan tó ṣe pé ìtumọ̀ tó pọ̀ kún sínú ẹ̀. Ẹni tó bá wá ní làákàyè tó lákìísí dáadáa yóò gbọ́ nǹkan tó pọ̀ yìí níbi ọ̀rọ̀ àwọn àfà. Sọ látara àdé eléyìí, abẹ́rẹ́ wọn bá subhanahu wa ta'ala kí ó mọ̀sẹ̀ fún wa ní àgbọ́yọ̀ rẹ̀. Báàbù tí a kà nínú Riyadu Salihin lẹ́ni ó náà ni al-muhafadhatu ala al-a'mal. Dáadáa téèyàn bá ti ń ṣe, kéèyàn má fi lẹ̀. Tó yẹ pé àwẹ̀ kan lọ máa ń gbà ní dúnímà. Tó yẹ pé náfìlà kan lèèyàn máa ń yàn ní kéèyàn dúnímà. Nínú iṣẹ́ olóore tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí òun náà ni. Kódà kí nǹkan yẹn mọ níwọ̀n, kéèyàn dúnímà nǹkan yẹn, kéèyàn má ṣe ṣúkẹ́ṣúkẹ́ kó tó pàtì. Torí pé dìmọ́ bí èèyàn bá ṣe pa dáadáa tì sí, bẹ́ẹ̀ náà ni dáadáa yẹn ó sì jìnnà sí yàn. Ọlọ́run bá sọ pé fatala alayhimul amad faqasat qulubuhum. Àwọn Yahudi, dáadáa tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, tí wọ́n ń ka Injil, tí wọ́n ń tẹ̀lé tí ń bẹ inú ẹ̀ tán kẹ́kọ̀ọ́, wọ́n bá filẹ̀, wọ́n bá ṣe mọ́. Ọba pẹ́, Ọlọ́run faqasat qulubuhum. Ọkàn wọn wá di íńtẹ́ǹsì yẹn, wọn wá lè ṣe mọ́. So bẹ́ẹ̀ náà lẹ́ni tó ń tilawa Qur'an tó pátì, ìgbà tó bá fẹ́ padà sí díẹ̀ yóò sọ̀rọ̀. Ẹni tí ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó pátì, tó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn mọ́, nígbà bá fẹ́ padà sí díẹ̀ yóò fẹ́ sọ̀rọ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká gbìyànjú kí á kíyèsí. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.